Wà nísàlẹ̀ yẹn.
Tóníkálùkù list ẹ̀, àwọn èèyàn ń fold up gidi.
Ajíbádé Ọláìyá. Ó wá spy àbí? Máa gbọ́ ohun tá à ń sọ, ṣòkòtò tó wà ló gbọ́. Bàtà bá máa fún ẹ lépè mẹ́ta sí méjì. Wàá yá dànù.
Àwọn èèyàn, àwọn company ń fold up.
Bàtà bá máa gba ìpè bí mẹ́ta sí méjì, àwọn àbí gbà. Sóyé bó ṣe máa jẹ́ nìyẹn. Tí bàbá yóò bá tún Nàìjíríà ṣe, ikú ló máa pa. Sóyé.
Bóyá ẹ̀mí ráyè Ìgbò lẹ́nìkan.
Ó ti yé. Nàìjíríà tó lòun promise yẹn, kó tó wọlé gbà, ó ń ṣe cassava ẹ̀gẹ́ bùlá bàbá lóbù. Ó wọlé tó báyẹn, ó ṣe burúkú àkiri. Ó ló ń kọ́lé fáwọn pásítọ̀, fáwọn judiciary, ó fẹ́ tún palace ṣe. Olórí burúkú ni máa wà láì. Ó fẹ́ renovate ṣọ́ọ̀ṣì. Ẹ imagine, Nàìjíríà ò dẹ̀ lówó lọ́wọ́, a lówó lọ́wọ́, àdẹ̀ yáwó káàkiri, owó tà lẹ̀ yá ló accountability fún gbogbo yín pátá.
Ẹ rí gbogbo kinní yẹn,
Gbogbo yín pátá lè máa jẹ ìyá ẹ̀. Ẹ continue.
Ṣé mọ̀ pé àwọn churches tán bá renovate nsìn, àbáwọn tán bá fún lówó, tásìkò election bá ti tó, wọ́n máa sọ fún member wọn pé lágbájá ni kẹ́ dìbò fún.
Ah, àwa ti ṣé pásọ̀ òfò tó gbowó kò ní sọ fáwọn ọmọ ọba wọn jẹ pé irọ́ o, Tinubu ni ẹ dìbò fún o. Ẹ̀yin náà dìbò fún gbọ́.
Níbi tó ń bá lọ nìyẹn, ó mọ nǹkan tó ń ṣe.
Wo bíbà yìí, ọmọ Nàìjíríà, vote for Tinubu. Ṣe gbọ́ sórí tax tó pend yẹn, àwa kódà lọ́tẹ̀ yìí lọ́ọ̀tà agbébàtà lórí tax lọ́tẹ̀ wo, ikú apá, ikú pa yín. Ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ tí mọ̀ nǹkan rárá. Ẹ dìbò fún.
Ẹni tó ẹni tó mọ̀ pé òun padà bọ̀ tó yìí ń ṣèjọba báyìí, tó bá wá wọlé ẹlẹ́ẹ̀kejì, kí lẹ expect kó máa ṣẹlẹ̀?
Ẹ jẹ́ ẹ jẹ́ wọlé. Wo wo Ẹ wo, ẹ mọ̀, ẹ mọ̀ tó bá lè mọ̀, ó dáa, ẹ jẹ́ àlọ́ bẹ́ẹ̀.
Wọ́n ní Ìmọ̀dò bá ṣe bí ẹlẹ́dẹ̀ àbàrújẹ́, tẹ́rú bá jọba èèyàn ní kú kan.
Ẹ jẹ́ wọlé lẹ́ẹ̀kejì tí a tagbára ta ni ẹ tí mọ̀ ń tẹ́ kù sí ẹ jẹ́ ṣégè ìyà.
Ọmọ ọmọ ẹrú ti ọmọ ẹrú ti gbàjọba.
Wo Fúlàní kódà wọ́n á máa wọ́ ẹni wọ́n máa pa, wọ́n kódà máa pa yín kọ̀ọ̀kan ni. Èyí tó sì ẹ mọ̀ pé nígbà wo wọ́n bọ̀ tá nígbà wo tọ́lọ́pàá tó wà ẹ tí táàmì tó ẹ̀mọ́ tó ń bẹ́rí fún wọn, wọ́n láwọn vigilante ni pẹ̀lú RPG lọ́wọ́. Nísìnyí wọ́n á wọ ẹniwẹ̀ lọ́sọ̀ọ́ báyìí ní tí wọ́n máa pa gbóyún kọ̀ọ̀kan báyìí. Ẹ jẹ́ wọlé lẹ́ẹ̀kejì, ó ti yé yín. Ẹ ríran o, àwọn first president Nàìjíríà nìyẹn. Àwọn kan ló ní ìjọba, kò ń ṣe Buhari, kò ń ṣe Tinubu fúnra rẹ̀. Ẹ jẹ́ kó wọlé lẹ́ẹ̀kejì, ìyá jẹ́ ṣé gbèsè yín lára ẹ tí mọ̀ ọkàn.
I don't know. Wàhálà tí n bá ní òṣù mi, mo kàn parọ́ ni. Ó ti sú mi. Because the same thing ẹ sọ lẹ́ni náà lẹ máa sọ lọ́la, èèyàn tó máa sọ lọ́túnla, and the people were still advocating for this bad governance. Àwọn èèyàn sì ń jáde, àwọn èèyàn sì ń parí, ó ti sú mi. Wàláì. Economic time tó yẹ kéèyàn fi máa ṣe nǹkan tó máa tó make sense, tó lè dówó fún yàn, èèyàn ń waste. Ẹ wá realize pé àwọn tó ń gbé nílùú yẹn gan-an, wọ́n ní kékeré ní ti Ìdòwú lára ìbejì kẹta ọmọ ló ń ṣe. Àwọn tó wà nílé tán wà nílùú yẹn gan-an, ẹ rí i pé bíi tẹ́lómi gan dorí kọ, kò sọ́pọlọ kankan bẹ́ẹ̀. You just be thinking pé why are you not wasting your time over this? Ṣé mọ̀ èlé mi ò ní apá ọ̀dọ̀ tèmi ò, mo ti ń wà discourage. Kọ̀dé mi kàn rí ni pé àwọn èèyàn ò tí ì suffer.
Ẹ má jà wá
Tí ọwọ́ ẹgbá bá tẹ wèrè, kò sẹ́ni tó máa sọ fún wèrè pé kó sáré tó fi máa méré.
Láwọn ọ̀tá wa borí wa. Àwọn ọ̀tá àlù ọ̀tá mẹ̀kúnnù.
So àwọn èèyàn Àwọn èèyàn ò tí ì suffer. Báwọn èèyàn sì ń ṣe party, wọ́n sì ń ná dọ́là, wọ́n fíìmù ń jáde, àwọn èèyàn ló ń wò ó sinimá. Ṣé mọ̀ nígbà tó bá tó stage kan, everybody máa wò pé kíní ti dé ibi tó yẹ kó dé. Nobody will wait for any religion leader ńgbà yẹn láti sọ fún wọn pé ẹ lọ protest. Kò sẹ́ni tó máa sọ fún any. So kò sí nǹkan téèyàn fẹ́ ṣe sí ju pé I don't know, but èmi mọ̀ pé tó bá tó stage kan tí agbada bá gbóná dáadáa, tára bá ní àgbàdo nínú agbada fúnra lára ẹ̀ ló máa ta. Nǹkan tèmi kàn sì rí nìyẹn. Kò tí ì sú àwọn tí à ń jẹ nǹkan kan, ò tí ì ṣe Nàìjíríà. Ó léèyàn kan tó máa ń sọ̀rọ̀ yẹn tí máa ń sọ pé "Ah, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ìyà ti jẹ wá tó." Bòmí náà ṣe ń realize nǹkan tí màá yẹn máa ń sọ ni. Ọjọ́ tí n bá rí, màá bẹ̀ gbogbo, má bínú pé ọ̀rọ̀ tẹ máa ń sọ ńgbà yẹn tí máa ń sọ pé ẹ má sọ mọ́, ẹ má bínú, ọ̀rọ̀ gidi ni o. Because tí ìyà bá jẹ wá dáadáa, you don't need to wait for any religion leader kó sọ fún wa pé báyìí ni ká ṣe rìn, báyìí ni ká ṣe rìn, because àwọn ń ṣe dáadáa now.
Tó máa ń ṣe láti tó máa ń sọ̀rọ̀ láti US báyìí.
These people are making millions every hour. Eh? Tó ń fẹ́ fly out lé ní wọ́n lè má ní wọ́n ní láti dé airport mọ́. They use best of the best cars.
Eh? So why do we need to wait for them to tell us to go and protest or to fight for ourselves, to fight for our right? So nǹkan tẹ́mi kan sì rí bẹ́ẹ̀ ni pé the no religion leader tó máa jáde tó máa takù Tinubu, nǹkan táwọn èèyàn expect wọn lè gbọ́ lẹ́nu Adébóyè láyé, kò ní ṣe. Nǹkan tẹ́mi kan believe ni pé tó bá tó time.
Mo kí gbogbo ilé o.
Bàbá pèrire, ẹ kúrò lẹ́sà o.
Mo kí gbogbo ilé o. Ẹ kálẹ́ o.
Bàbá
Bàbá kú dédé àsìkò yìí, gbogbo àsìkò tó ní kálukú bá wà o. Mo kí gbogbo ilé. Mo rò pé nínú gbogbo ẹ̀yin tẹ́ wà ń bíbá yìí nsìn, èmi tí mo ṣẹ̀ṣẹ̀ wọlé yìí ni mo lè sọ pé mo wà ní Nàìjíríà. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí yìí pátápátá, òkè òkun ni gbogbo yín wà. Agbára Ọlọ́run Lódùmarè, gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ rí bàjẹ́ nílẹ̀, tí ẹ support ìbàjẹ́, tó jẹ́ pé ẹ̀yin choose ní tọ̀dọ̀ ti yín wípé nǹkan tó dáa lẹ fẹ́ máa support, lágbára Ọlọ́run Lódùmarè, pórógódó ayé ò nílù fún yín jò. Lágbára Ọlọ́run Lódùmarè, àtàdẹ́dà àtàṣẹ̀dá wa, gbogbo ibi tẹ́yin bá wà, gbogbo lábẹ́ bó ti wù kó rí, ẹ máa máa bá àánú pàdé ni o. Ṣùgbọ́n gbogbo àwọn tán wà lókè òkun, tí wọ́n ń jẹ àǹfààní òkè òkun, tí wọ́n ń ṣe wọ́n níṣe ọmọ, tí wọ́n ò ṣe wọ́n níṣe ẹrú, tó jẹ́ pé ohun tó tọ́ sí ọmọ náà ló tọ́ sẹ́rú ńbẹ̀, tí wọ́n lè rìn, tí wọ́n lè yan fanda, tí ò sí pé wọ́n fẹ́ máa bẹ̀rù, tó jẹ́ pìtìpìtì bí Nàìjíríà ṣe rí yìí náà ló lé wọn lọ sókè òkun. Bó ṣe wá tó dẹ̀ jẹ́ pé bọ́n ṣe wá dókè òkun yẹn, wọ́n ò rorí wípé à ibi tá a mà ti kó báyìí mà ló ṣe rí, kí wọ́n wá torí yẹn kí wọ́n fi sọ̀rọ̀ tó dáa lẹ́nu bẹ́yìn ṣe ń sọ yìí. Àwọn yẹn ní títí wọn bí alágbára Ọlọ́run lágbára lálẹ́ àti gbogbo àwọn tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀, á jẹ́ pé pìtìpìtì tó máa dé bá wọn tó máa fi jù wọ́n wálé láì mú nǹkan kan láì rò tí á ṣẹlẹ̀ sí wọn. Torí pé àwọn bàbá wa sọ wípé ẹni tó kàn ló mọ̀. Ọlọ́run má fa burú kàn wá. Àwa tá a wà ní Nàìjíríà, Ọlọ́run má pè tiwa níyà o. Ọlọ́run má dẹ̀ láwa tá a ṣùsì láti má jẹ̀bàjẹ́ ni o. Torí pé àwọn tí wọ́n darí wa yìí, wọ́n ti ka Nàìjíríà bí ìwé, wọ́n ka Nàìjíríà bí wọ́n jókòó, wọ́n study Nàìjíríà, wọ́n dẹ̀ ti wò wípé kí làwọn lè fi ba yí ara àwọn jẹ́, ká má sọ pé àwa. Wọ́n wá ti wò pé wọ́n kọ́kọ́ nígbà wọ́n tẹ ìjọba, wọ́n ń ṣe bí èèyàn rere fún wọn. Àwọn tó ń ṣe ìjọba lé wa lórí tí à ń ra epo pẹtiró ní ₦87, wọ́n sọ fún wa wípé bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ṣe ń ṣèjọba, pé wọn ò mọ̀jọba ṣe. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bà wọ́n jẹ́ lóríṣiríṣi, wọ́n bẹ̀rẹ̀ sí ní pé propaganda, wọ́n gbé jáde lóríṣiríṣi, wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo change káàkiri. Àwọn ọmọ Nàìjíríà á mọ̀ wípé gẹ́gẹ́ bí Jonathan ṣe sọ ńgbà yẹn wípé àwọn èèyàn tó ń pariwo change, kò sí nǹkan kan tó ń fẹ́ wá change, wọ́n kàn fẹ́ fàlú Ìsẹ́yìn, wọ́n dẹ̀ fẹ́ fàlú ìsínú gbèsè ayérayé ni. Àwa ń rò bẹ́ẹ̀ ni pé ńgbà yẹn pé à Jonathan torí pé ó wà nípò agbára ni. Ṣùgbọ́n ńgbà tán bẹ̀rẹ̀ ìjọba la wá rí wípé ohun tí Jonathan sọ pátá, gbogbo ẹ̀ ló ti wá sí ìmúṣẹ lénìí. Nítorí pé ìgbà tí àwọn ẹgbẹ́kẹ́gbẹ́ tí wọ́n ń ṣèjọba lé wa lórí ìtàn fẹ́ gbàjọba, epo petrol wà ní ₦87, kerosene wà ní ₦70.